ALF Yorùbá TV.
Lóòótọ́ ni Yorùbá máa sọ̀rọ̀ kan wá ní ogun ní sí ní mú èpè kì í sí níjà, torí pé ogun ń jà ní èpè náà sì máa jà ní atógún àtèpè. Èdùmàrè kò ní fi kankan jà wá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ǹjẹ́ àtúnkù dédé àsìkò yìí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì ti ALF Yorùbá TV tí a ti ṣe bẹ́ẹ̀ mú oríṣiríṣi àwọn ètò lórí ìrànràn wá. Ìròyìn fún ti àsìkò yìí náà ni àyànfẹ́ Elédùmarè mọ́tò ṣe bẹ́ẹ̀ gbàlégbèdè tí mo mú aṣojú mọ́ máwòrán bí ìṣe wa. Kókó inú ìròyìn rèé, ẹ̀jẹ̀ ń pẹ̀kẹ́lù láì ní fi àkókò wa tàfàlà. Ẹ̀mí àwọn ènìyàn ò jọ Tinubu lójú rárá. Peter Obi ló sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ó yẹ kó yọjú síbi tíṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Lẹ́yìn ìwọ́de alágbára tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue látàrí ìpànìyàn, ọ̀gá àgbà ọlọ́pàá ti ṣàbẹ̀wò síbẹ̀, ó sì ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò wọnú ìlú ọ̀hún. Ilé-ẹjọ́ ti pàṣẹ ìyẹgi fún arákùnrin tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa akẹ́kọ̀ọ́ girama ní ìpínlẹ̀ Ebonyi. Ọwọ́ ti tẹ ọ̀daràn tó ń wọ aṣọ ológun ilẹ̀ yìí ṣiṣẹ́ láabi ní ìpínlẹ̀ Kaduna, wọ́n sì gba ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀. Ó ti ń dogun dọdẹ bọ̀ báyìí o ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn Fúlàní ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa olórí ìlú kan ní ibẹ̀, bẹ́ẹ̀ làwọn ìlú náà ti fi orí báyìí tán ti fárígá pé àwọn yóò gbẹ̀san ikú àwọn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Kí ló dé ẹ̀mí àwọn ènìyàn ò jọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú rárá ni? Peter Obi ó sọ̀kò ọ̀rọ̀ sáré Bọ́lá Ahmed Tinubu, ó ní ó tọ́ ó sì yẹ káàrẹ yọjú sí ibi tí ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Látàrí ìpànìyàn tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue níbi tí ènìyàn tí wọ́n lé ní 200 báyìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé, níṣe ni Peter Obi ló ti kọ́ sójú òpó ayélujára X rẹ̀ níbi tó ti fi ẹ̀sùn kàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé adarí rere kì í wúrúwà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wù yìí, ó ṣe ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àti ìfijọra ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìjọba orílẹ̀-èdè India àti ti South Africa lórí bí àwọn ènìyàn náà bọ́n ṣe káràmásìkì ẹ̀mí àwọn ènìyàn wọn. Nígbà tí Peter Obi tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ ní Niger níbi tí ènìyàn tí ó lé ní 200 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé, nígbà tí ọ̀pọ̀ sì tún di àwátì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tiẹ̀ fìgbà kan kó yọ ẹsẹ̀ kúrò ní Àbújá láti yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, kó bá àwọn ènìyàn náà kó bá wọn kẹ́dùn. Ó ní ọ̀rọ̀ ìkíni gan níṣe ni kò dùn àwọn ènìyàn lára pẹ̀lú bàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu bó ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú ìṣekúpa àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ náà ni ó tún sọ dímọ̀ wípé láìpẹ́ láì jìnnà yìí ti ìpínlẹ̀ Benue níbi tí àwọn Fúlàní darandaran tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn tó náà tí wọ́n lé ní 200 ní ìpínlẹ̀ ọ̀hún, ní ibi tí ó ti ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà tiẹ̀ tún gbìyànjú láti yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀ láti bá àwọn ènìyàn náà kẹ́dùn. Onírú adarí wo òun náà wà lélẹ́yìí tí a ní láàrin ara wa gan. Ó ní kódà ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tiẹ̀ sọ nǹkan kan lé lórí tí kì í bá ṣe ìgbà táwọn ènìyàn náà tí wọ́n tó ṣe ìwọ́de alágbára tó wáyé ní àná òde yìí. Ó ní bẹ́ẹ̀ wá sí ìkọ́ni ọ̀rọ̀ rí o ní orílẹ̀-èdè India níbi tí wọ́n ti ní plane crash tá a mọ̀ sí ìjàmbá ọkọ̀ ojú òfurufú níbi tí ènìyàn èyí tí wọ́n súnmọ́ 200 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé. Ó ní fúnra prime minister tó jẹ́ olórí orílẹ̀-èdè India gangan ló lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láti fi lè mọ bí ọ̀rọ̀ náà ti ká lára tó. Ó ní bẹ́ẹ̀ lọ́mọ ṣe rí ní orílẹ̀-èdè South Africa níbi tí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn tí kò dín ní ènìyàn 88. Ó ní pẹ̀lú rẹ̀ ààrẹ orílẹ̀-èdè ọ̀hún fúnra rẹ̀ ló ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní fún ìdí èyí òun rọ̀ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà kí wọ́n ronú wọn sí adarí gidi èyí tí ó kájú òṣùwọ̀n tó tó gbangba sùn lọ́yẹ tí ó sì láàánú àwọn mẹ̀kúnnù tí wọn yóò dìbò fún bí ètò ìdìbò míì tí bá ń bọ̀ wá. Lẹ́yìn ìwọ́de alágbára tó wáyé ní ìpínlẹ̀ Benue látàrí ìpànìyàn àwọn Fúlàní darandaran báyìí, ọ̀gá àgbà ọlọ́pàá ti ṣàbẹ̀wò síbẹ̀, bẹ́ẹ̀ ló tún ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò wọnú ìlú ọ̀hún.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìpànìyàn tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn tó ti lé ní 200 ló wáyé ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue, níbi tó ti sú àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún táwọn atúyàyà túyàyà jáde síta lánàá láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní olúlu ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Makurdi. Báyìí níṣe ni ọ̀gá àgbà Káyọ̀dé Ẹgbẹ́tòkun tó ti ṣe bẹ́ẹ̀ kó àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ti kó wọn wọnú ìlú ọ̀hún láti máa ṣe bẹ́ẹ̀ dáàbò bo gbogbo agbègbè náà. Bẹ́ẹ̀ ló fi ọwọ́ mẹ́wàá sọ̀yà wípé àwọn yóò fi ojú àwọn oníṣẹ́ láabi náà hàn dé láìpẹ́ láì jìnnà. Èyí wáyé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pàṣẹ wípé kí wọ́n gbé ìgbésẹ̀ akin láti fi òpin sí ìpànìyàn tó ń wáyé ní ìpínlẹ̀ Benue náà. Bó ṣe ń balẹ̀ rí bàgẹ́, ẹ jẹ́ ń ṣàfihàn fọ́nrán rẹ̀. Ẹ máa káàbọ̀ o, ìròyìn tẹ̀ síwájú báyìí. Ilé-ẹjọ́ ti pàṣẹ ìyẹgi fún arákùnrin kan tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa akẹ́kọ̀ọ́ girama kan ní ìpínlẹ̀ Ebonyi. Ilé-ẹjọ́ gíga tí ń bẹ ní Abakaliki tí ń ṣe olúlu ìpínlẹ̀ Ebonyi ló mà ti ṣe bẹ́ẹ̀ dájọ́ ikú ìyẹgi fún ọ̀daràn tán pe orúkọ rẹ̀ ní Boniface Abraham Edigbo, ẹni 30 ọdún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ó ṣe ikú pa ọmọ ọdún 18 kan tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ girama Community Secondary School Amachi ní ìjọba ìbílẹ̀ Ìzí, ètò orúkọ tiẹ̀ ń jẹ́ Ogbonna Joshua. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn ọ̀hún tó fi ń di pé ó ṣekú pa akẹ́kọ̀ọ́ náà? Arákùnrin Abrahamu Edigbo yìí, ó ní wọ́n ní ó ní àjọṣepọ̀ ìbálòpọ̀ akọ sí akọ pẹ̀lú akẹ́kọ̀ọ́ ọ̀hún ní ilé ẹ̀kọ́ wọn, ètò sì tán ti ṣe ní àlàyé pé láti ọdún 2021 ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwà burúkú yìí, tó sì ní òun kìlọ̀ fún ọmọ náà lọ́dún 2023 wípé àwọn múlẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mọ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn. Ṣùgbọ́n nígbà tí ó di ọdún 2023 ọ̀hún, níṣe ni wọ́n ṣe ní àlàyé pé ọmọ náà ó ń ṣe bẹ́ẹ̀ rí àìṣedédé tí ẹ̀jẹ̀ ń jáde ní àti ẹnu ihò ibi tí ilé ìgbọ̀nsẹ̀ tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti máa ń jáde sí ìta. Báyìí ló ṣe fi ọ̀rọ̀ náà tó ẹni tó jẹ́ pírísípà, ìyún ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà létí àtàwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Lọ̀rọ̀ bá di ariwo. Fún ìdí èyí, ó wá dọ́gbọ́n tan ọmọdékùnrin ọ̀hún, ọmọ ọdún 18, lọ sí ilé ìgbafẹ́ kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Èdìgbò ní ọjọ́ 22 inú oṣù keje ọdún twenty inú oṣù karùn-ún ẹnu mi àgò ọdún 2023, níbi tá ti ní ó fún ọmọ náà ní májèlé mọ́ nǹkan ẹlẹ́rìndòdò èyí tó fún ọmọ ọ̀hún tó mú kọ́mọ náà ṣe bẹ́ẹ̀ gba ìkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, níṣe ni adájọ́ Ruth Oke ló wá ṣe ní àlàyé pé pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn yìí, níṣe ni òun ṣe bẹ́ẹ̀ dájọ́ pé kí wọ́n lọ rèé yẹgi fún arákùnrin ọ̀hún ní ọgbà ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bí wọ́n tún ṣe wá tẹ̀síwájú láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùpẹ̀jọ́, arábìnrin Ijeoma Michael Ajanwanchukwu, ó náà ṣàlàyé, inú rẹ̀ sì dùn lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ náà tó gbé kalẹ̀ ká. Ọwọ́ ti tẹ ọ̀daràn èyí tó ń ṣe bẹ́ẹ̀ wọ aṣọ àwọn ológun ilẹ̀ yìí láti ṣiṣẹ́ láabi ní ìpínlẹ̀ Kaduna. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Safe Haven, ni wọ́n mà ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà pẹ̀lú bá ṣe ṣiṣẹ́ ìwádìí tó sì fi páńpẹ́ òfin mú ọ̀daràn paraku tó ń ṣe bẹ́ẹ̀ wọṣọ ogun àwọn ọmọ ilẹ̀ yìí láti ja àwọn ènìyàn lólè, kó dúkìá àwọn ènìyàn àti láti ṣe bẹ́ẹ̀ dúnkokò mọ́ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ 15 inú oṣù tá a wọ̀ yìí. Abúlé tó pè ní Katsiti ní ìjọba ìbílẹ̀ Zango Kataf ní ìpínlẹ̀ Kaduna lọ́wọ́ ti bá ìbọn AK-47 wọ́n bá ní ọwọ́ rẹ̀. Ọta ìbọn AK-47 àti oríṣiríṣi àwọn ọta ìbọn míì ni wọ́n bá ní àkàtà arákùnrin ọ̀hún, lẹ́yìn tó sì jẹ́wọ́ pé aṣọ ológun lòun fi máa ń dá àwọn ọkọ̀ dúró, tó ń sì máa ń gba dúkìá àti tí ó bá jẹ́ ohun àlùmọ́nì àwọn ènìyàn náà. Báyìí ó ti ń ṣẹ́jú pẹ́wúpẹ́wú lákàtà àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Òǹdógún dọdẹ bọ̀ ní abúlé kan ní ìpínlẹ̀ Nasarawa o, pẹ̀lú báwọn Fúlàní ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tó jẹ́ olórí ìlú náà ní ìlú ilẹ̀ Haúsá, nígbà táwọn ènìyàn náà sì ti ń fọn mú báyìí páwọn yóò gbẹ̀san ikú olórí àwọn. Lágbègbè tó pè ní Ṣẹ́yáǹgè, ìjọba ìbílẹ̀ tí àwọn ẹ̀yà tí wọ́n fi ṣe ibùgbé ní ìjọba ìbílẹ̀ Ọbì ní ìpínlẹ̀ Nasarawa, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lálẹ́ àná òde yìí, èyí tí ń ṣe déédéé ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe ṣe náà lẹ́ pé àwọn oníṣẹ́ láabi tó jẹ́ afurasí Fúlàní darandaran ọ̀hún, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbé ọ̀kadà wọnú ìlú náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tó ti ní wọ́n ṣekú pa ẹni tó jẹ́ olórí tó mójútó inú ìlú náà, látàrí pé wọ́n ní ó ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn láti lè ṣe n tó wù wọ́n nínú ìlú ọ̀hún. Báyìí tán ṣekú pa olórí ọ̀hún tán náà wá ní àǹfààní láti lè jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jí wọn gbé wọgbó lọ, tó tún dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé ní ìpínlẹ̀ Nasarawa. Ikọ̀ oníròyìn ALF Yorùbá TV wọ́n gbìyànjú láti ṣe àwárí fọ́nrán tàbí àwòrán tí ó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí àwọn ìròyìn yìí, ṣùgbọ́n níṣe ni gbogbo ẹ̀ ó já sí pàbó látàrí pásìkò tá a fi ń kórè jọ, wọn kò tí ì fi fọ́nrán kankan léde síta nípa rẹ̀. Àmọ́ ikọ̀ oníwèé ìròyìn Daily Post wọ́n fi ìdí ìròyìn náà wọ́n fi múlẹ̀ wípé níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti ń ya lọ sí inú ìlú ọ̀hún láti ṣe àwárí àwọn tán jí gbé, nígbà táwọn olùgbé inú ìlú náà tá sì fọwọ́ mẹ́wàá sọ̀yà pé àfi káwọn náà gbẹ̀san lórí ikú olórí àwọn àtàwọn ènìyàn tí wọ́n jí gbé wọ inú gbósàlọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi tójúmọ́ mọ́dé báyìí, níṣe ni àwọn Fúlàní darandaran náà ti sọra wọn di ẹrù jẹjẹ gbogbo ilẹ̀ kílẹ̀. Kì í dùn kó pọ̀ ṣókí òní ọbẹ̀ oge mọ́démọ́gẹ́ ìfilẹ̀ òní kọjá ìpín ìpéjú ìròyìn ní ojú báyìí lọ fún ti àsìkò yìí. Oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ọlọ́kẹ̀ṣẹ́ ní tẹ́ bá mi jẹ́ o, ẹ kú àìbínú. Ǹjẹ́ ẹ ti bá mi subscribe sórí ìkànnì yìí? Ẹ mọ̀ pé ń bi yín léèrè ẹ yòó, ẹ bá mi subscribe síbẹ̀ k'Ẹlẹ́dùmarè kó sì máa wà pẹ̀lẹ́lú kankan wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ó kọ́ mi ò yípadà o, àyànfẹ́ wọn lè yín jẹ́ àtúnmúròyìn míì wá láìpẹ́.
ALF Yorùbá TV.